Ọ̀rọ̀ Bùsọ́lá yẹn ni mo fẹ́ contribute sí.
Ok sir.
Torí àpá artist ẹgbẹ́ mi ni, so iṣẹ́ Iṣẹ́ kan náà la jọ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
So gbogbo time tẹ̀lé ń sọ pé Bùsọ́lá blow, pé bóyá Báyọ̀wá ló trend ẹ̀, ló ṣe kinní kan, ló bóyá wọn kówó fún un, àbí nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Torí gbogbo time yẹn, we don't know what happen in between, bóyá bó ṣe ń, bóyá sharing formula wọn, bóyá lórí CD kan iye báyìí náà máa fún, bóyá lórí CD kan iye báyìí náà máa fún. So tó bá ta CD, because ẹ̀wọ̀n pé at times wà tẹ́ pé àwọn ìgbà míì wà tẹ́ pé orin máa blow, ọjà yẹn lè máa tà. Tórin téèyàn kọ, orin yẹn máa blow, but in CD tí wọ́n tà, tí wọ́n fi tán gbèjà, tórin yẹn wà nínú ẹ̀ tán tà síta, ó lè máa blow, ó lè máa tà tó bórin yẹn ṣe blow. So ibi tó olórin yẹn ti máa rí owó ẹ̀ níbi shows. Kò yẹ yín? So ẹ try to get me dáadáa o. Ìgbà míì wà tí orin máa blow, torí iṣẹ́ tí mò ń ṣe ni mo lè ti wà lẹ́nu ẹ̀ tipẹ́, so mo mọ̀ ń paṣẹ́ yẹn dáadáa. Mo lè má lè sọ ń paṣẹ́ mi o, ọ̀ tó bá ti jẹ́ orin àti hip hop àti gospel àti fuji àti juju.
Bẹ́ẹ̀ni sir. Ó pẹ́. Pàṣọ ti pẹ́. Ó ti pẹ́.
So gbogbo gbogbo genre of music pápátá ni mo lè sọ ń pa ẹ̀, torí àwa náà ti ṣe díẹ̀ ní ìdíṣẹ́ yìí. So mo mọ̀ pé orin máa ń blow ńgbà míì tí CD tí wọ́n tà tí wọ́n fi gbé orin yẹn jáde lè máa tà tó bórin ṣe blow. So ibi shows lolórin yẹn ti máa make owó ẹ̀, because àwọn èèyàn á fẹ́ máa gbọ́ orin yẹn lẹ́nu ẹ̀ ní party, ní show, ní party.
Bẹ́ẹ̀ni sir.
So wọ́n á máa wá pè ní party, wọ́n á máa pè lélẹ́rẹ́, wọ́n á máa pè ní party, wọ́n á máa pè lélẹ́rẹ́. Ó possible kó ti make owó yẹn àbí whatever ní time gbà yẹn, because sharing formula àwọn ní gospel àbáwọn ní jùjú ó yàtọ̀ sí táwọn ní fuji.
Oh, ok sir.
Ó yàtọ̀ sí báwọn ọmọ band wọn àbí àwọn management wọn bó ṣe ń ṣe owó, ó yàtọ̀ sí báwọn ní fuji ṣe ń ṣe owó. So ìyẹn ni mi ò ní lè disclose ní bíbáyìí, torí ìyẹn bóyá àṣírí wọn nìyẹn. So mi ní láti máa cast ẹ, àbí àṣírí tiwa náà tó máa cast ẹ. So oníkálukú mọ bó ṣe ń ṣe ọ̀rọ̀ ibi iṣẹ́. But gbogbo time tí Ẹlẹ́yẹlé wọn ó bá ọ lọ kiri kan, ó ti yàtọ̀ sí ìsinyìí o. Ó ti yàtọ̀ sí ìsinyìí gan. Ṣe rí, torí àwọn sọ pé àwa tá a wà ní gbogbo time gbà yẹn, tá a dẹ̀ ṣe exist the same, ká dúpẹ́ fọlọ́run ni o. It's not by power o, kò dẹ̀ ń ṣe by pé àdúrà kan bí kọ̀ọ̀kan lèèyàn mọ̀ ṣe o. Grace ni o. Torí mo gbọ́ tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé ibo ló kó àwọn owó tó rí nígbà yẹn, pé ṣé kò ṣe insurance ni, kò ṣe retirement Kinní kan pension àbí kinní kan kinní kan ní.
Pension.
No one knows pé gbígbà yìí ṣe rí sìn, ó lè máa rí bẹ́ẹ̀ mọ́ lọ́la.
Kábíyèsí.
Èèyàn kan máa plan ẹ̀gẹ́ bẹ́ẹ̀ sọ yẹn pé èèyàn láti plan ni, kò dẹ̀ sẹ́ tó fẹ́ plan aburú pé kí a ó lè dọ̀la kí má rí ẹni mọ̀ àwa ètò máa ronú bẹ́ẹ̀ sí rẹ̀. Ó lè dọ̀la kó má sogo mọ́, wáì tó máa ronú pé kó má sogo mọ́. Nǹkan tí wọn kò ní láti ṣe ni pé àdúrà, pé gbogbo ìgbà tó bá ń dé kó máa báyàn lára mu. So àdúrà yẹn ló wà very very important, pé gbogbo ìgbà tó bá ti ń dé o, kó máa báyàn lára mu, kéèyàn máa wà nù gbogbo ìgbà yẹn. Ẹ get mami? Because ọ̀rọ̀ Bùsọ́lá Òkè, mo èmi padà, mo padà wo fídíò tó ẹ̀ tẹ́mi ní contact ẹ̀ lọ́wọ́ tí mo lè pè anytime, any day ni, because na my person láti day one, láti ọ̀dọ̀ Báyọ̀wá yájọ́ wà ọ̀dọ̀ Báyọ̀wá ni ní gbogbo time yẹn tó náà kọ Ẹlẹ́yẹlé yẹn. Àwa náà kọ Americana sọ́dọ̀ Báyọ̀wá, akọ Brain Boss and Stardom, akọ Maintain and Sustain. So record mi tó wà lọ́wọ́ Báyọ̀wá tí Báyọ̀wá gbé jáde tó jẹ́ ti Pasuma afẹ́ tó bí abi six ẹ̀gẹ́ tó jẹ́ two in one, two in one. Irú Americana náà sìn ara ẹ̀ náà ni. So Brain Boss and Stardom ẹ̀ méjì nìyẹn, Maintain and Sustain méjì nìyẹn, Fuji Generation wà ń bẹ̀. Kàtẹ́ èmi kọ́ mo ní Fuji Generation, Saheed Balogun ló ní.
Bọ́ ẹ pọ̀ tẹ́kọ̀ọ́ yẹn. Ẹ pọ̀ tẹ́kọ̀ọ́ generation.
Ẹ̀ẹ́dì kọ́ mo ní Saheed Balogun ló ní. Ó kàn feature àwa tàwa nú ẹ̀, èmi àti Malaika àti àwọn Ades lábúlé gbogbo, ó kàn feature wa nú ẹ̀ ní. Saheed Balogun gangan ló ní iṣẹ́ yẹn.
So mi lè kà mọ́ iṣẹ́ mi. So gbogbo time yẹn, gbogbo àjọ wà lọ́dọ̀ Báyọ̀wá ni. So o grace làwa ní gbogbo time yẹn àti ìsìn ta tó sì bá gbà mú, ta tó sì wà ń bẹ̀, ká ṣá máa ṣe dáadáa. Mo sorry fún gan ọgbà tí mo rí fídíò yẹn pé, ah, no, because kò ń ṣe irú Bùsọ́lá Òkè pẹ̀lú ṣe rí èèyàn lè kọrin ẹyọ kan, kọrin ẹyọ kan yẹn sọ èèyàn di gbogbo nǹkan tí wọ́n fẹ́ di láyé. Èèyàn lè kọrin ẹyọ kan káwọn èèyàn dẹ̀ máa retí follow up, because ayé ìsìn àwọn Gen Z wa yìí, tó bá ti ṣe ẹni orin báyìí, tó bá ti rain, wọ́n retí pé kò tún ṣe mí tó wọn tún rain ni o.
Kábíyèsí.
Wọ́n á sọ pé o ti ṣe ẹyọ kan, èyí tí mo ṣe ní jẹta ẹ̀ ń rain ní àwọn jẹ, ẹ má wọrí eléyìí, ẹfẹ eléyìí náà kún. Wọ́n fẹ́ kí ètò tó fẹ́ ṣe lẹ́yìn yẹn kó tún hot ju èyí tó ti ṣe tẹ́lẹ̀ lọ ni. So báwo la yẹn wá fẹ́ ṣe bí kò ṣe bí kéèyàn tẹra mọ́ṣẹ́, kéèyàn dẹ̀ ní gbígbàdúrà? So kò ń ṣe fault Bùsọ́lá Òkè o.